Just like and share Wọ̀kìlùmọ̀ Yorùbá TV.
Pẹ́ Kọ́láwọlé mi ò ṣeun ṣeun. Ẹ̀rín la ó fi pàdé láyé. Kọ́láwọlé, a ò ní fẹ́ kú pàdé o. Kọ́láwọlé, ó ṣe, mo dúpẹ́ onígbọ̀wọ́ mi tó fàwọ́ mi sókè, mo dúpẹ́ dúpẹ́.
Gbogbo ẹ̀yin èèyàn, Ìyálóde rèé o, ó ń lọ sí Mẹ́kà. Ẹ bá mi ṣàdúrà fún Ìyálóde, yóò lọ re, wọ́n á sì bọ̀ re láṣẹ Èdùmàrè. Wọ́n á gun òkè Aláràfá, àbí báwo lọ ṣe ń pè é, òkè Aláràfá náà ni. Wọ́n á gun òkè tí wọ́n máa ń gùn ní Mẹ́kà, òkò tí wọ́n máa ń sọ ní Mẹ́kà. Ṣe mọ̀ pé mi ò débẹ̀ rí? Wọ́n á sọ sáàsìtánì láṣẹ Èdùmàrè. Àdúrà wọn sì máa gbà ní Mẹ́kà. Gbogbo ẹ̀yin èèyàn lọ́kùnrin lóbìnrin nílẹ̀ àti ní diaspora, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún ìrànlọ́wọ́ àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ fi gbà Ìyálóde, tẹ́ ẹ fi ràn wọ́n lọ́wọ́, torí kì í ṣe èmi lóòótọ́. Bí bá a ṣe tèmi ọ̀bá ṣe, kò sí nǹkan tí bá a làfẹ́ lá, ṣùgbọ́n ẹ̀yin náà ní onígbọ̀wọ́ tó jẹ́ wípé ẹ jẹ́ kí aṣọ yẹ̀ lọ́rùn Ìyálóde, tẹ́ ẹ sì dojú ti ètò ìkànnì Yorùbá Dùn Online TV. Ìyálóde, ẹ̀ ń lọ Mẹ́kà báyìí, ẹ lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ máa bá wa náà láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Mẹ́kà yẹn, ẹ débẹ̀ láyọ̀ àtàlàáfíà, ọkọ̀ yín yóò gúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ lọ rí, ẹ bọ̀ rí o.
Aláwòdé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ṣe ń jẹ́ tọ́ lọ́wọ́ ọba òní rèlẹ̀ láyé. Olówó lọ́ọ́ Mọ́kà, tálíkà lọ́ọ́ Mọ́kà, ìyálóde lọ́ọ́ Mọ́kà, mo dúpẹ́ dúpẹ́. Kọ́láwọlé mi ò ṣeun ṣeun. Ẹ̀rín la ó fi pàdé láyé. Kọ́láwọlé, a ò ní fẹ́ kú pàdé o. Kọ́láwọlé, ó ṣe, mo dúpẹ́ onígbọ̀wọ́ mi tó fàwọ́ mi sókè, mo dúpẹ́ dúpẹ́. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi pátápátá. Kọ́láwọlé látọ̀nà, mo dúpẹ́ dúpẹ́. Ikú onípa ọ́ o, àìsàn oníṣẹ́lédè ọ́ o, má bá ọ láyọ̀ pẹ̀lú àlàáfíà lágbára Ọlọ́run Àláò tó dá wa sáyé. Ọlọ́run mi ò ṣeun, alihamdulilayi, mo dúpẹ́ pé mo lọ sí Mẹ́kà, ìyálóde lọ Mọ́kà, mo dúpẹ́ dúpẹ́. Oore ni, ìdùnnú ni, àlàáfíà ni, kò ní tán ní ilé rẹ̀ ò. Kọ́láwọlé, ọ ò ní fojú sunkún aya, ọ ò ní fojú sunkún ọmọ, ọ ò ní tọrọ jẹ. Mo dúpẹ́ dúpẹ́. Gbogbo obìnrin ló ń ṣàdúrà fún ọ, Kọ́láwọlé. Gbogbo èèyàn ló ń ṣàdúrà fún ọ, mo dúpẹ́ dúpẹ́. Olówó lọ Mọ́kà, ọlọ́lá lọ Mọ́kà, ìyálóde tún lọ Mọ́kà, mo dúpẹ́ dúpẹ́. Kọ́láwọlé o, ṣeun ṣeun ṣeun. Yorùbá dùn ó, ṣeun ṣeun. Yorùbá dùn ó, ṣeun ṣeun. Olówó lọ Mọ́kà, tálíkà lọ Mọ́kà, ìyálóde tún lọ Mọ́kà. Kọ́láwọlé, ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé, mo dúpẹ́. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn ọ́ láyé. Ẹ̀rín mo fi ọ́ sílẹ̀, ìdùnnú ni máa fi bá ọ. Ò ní kú, ọ ò ní sàárẹ̀, ayé ò ní tẹ̀yìn gbèrú ọ láéláé. Kọ́láwọlé, mo dúpẹ́, ó ṣeun ṣeun. Mo dúpẹ́ lọ́bọ̀dá sísí mi, àwọn tó wà l'Amẹ́ríkà, mo dúpẹ́ dúpẹ́. Ọwọ́ yìí ò ní gbẹ, ìdààmú oníkan yìí láyé. Bọ̀dá sísí l'Amẹ́ríkà, mo dúpẹ́ dúpẹ́. Bàbá mi Kàṣálí l'Amẹ́ríkà, Alájì Kàṣálí, bàbá mi, bàbá ìyàwó àṣìṣì, mo dúpẹ́ dúpẹ́. Ọwọ́ yìí ò ní gbẹ. Oore oore ńlá lẹ ṣe mí. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ yín láéláé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá mi èjìrì ara sokùn, màmá mìíràn olórúkọ mi ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọwọ́ yìí ò ní gbẹ, ẹ ò ní ká gbà kó láéláé. Ìdààmú òkèrè ó tóbi kò ní kàn yín láéláé. Oore lẹ́ṣẹ̀, ẹ ò ní gbà bí láyé tẹ wọ́n. Bọ̀dá Akíìmù, mo dúpẹ́ dúpẹ́, ọwọ́ yìí ò ní gbẹ. Gbogbo olóore mi, ìbànújẹ́ òkèrè ó tóbi kò ní kàn yín. Ìyálóde ńlọ Mọ́kà o.
Ẹ ṣe, kò ní jẹ́ ẹ̀kan yìí ló.
Ìyálóde ńlọ Mọ́kà, mo dúpẹ́ dúpẹ́.
Wọ́kìlúmọ̀ Yorùbá TV.